Ọjọ́ àmọ̀ ọ̀yọ́ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìlú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Èmi ni. Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá.
Kábíyèsí.
Ṣàjẹ́ ni ọ́. Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí. Ìwọ́n fi àwọn ayé kí lẹ́sẹ̀ mi ẹ̀fẹ̀ ewúrẹ́ mo fún yín léwúrẹ́, kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòjò ní kò ní jòjò. Àti wọ́ àtòkúlù ti bẹ̀ lọ́wọ́ rẹ̀ ṣẹ́gbẹ̀rẹ̀ pílẹ̀ kílẹ̀.
Sayo, can't you see for yourself? I have failed in life. I have failed in everything.
How many times do I have to keep trying? I'm going back home. That's where I belong. Leave me alone.
Ade is not stubborn. He's just having a hard time.
Yeah! Yeah! No! No! No!
But Ade has gone through so much in his life that any slight thing might just break his spirit.
Bá mi, ẹ̀rù ń bà mí pẹ̀lú gbogbo akitiyan yín lórí egbò ọmọ mi kó má sàn.
Ọfà ni àwọn àgbà ló tọmọ mi lọ́fà.
Ilé ìpọ̀.
There's nothing that we can do, Johnson. Nothing. He needs to go to a hospital.
Ẹ fún mi lóbi ẹjọ́. Ẹjọ́ ẹ ṣeun. Ẹ ṣeun.
Wọ́n ní kí Adé kó wá sí Èkó pé àwọn ọmọ máa rán lọ sí iléèwé, wọ́n á dẹ̀ máa sanwó iléèwé ẹ̀.
2 times 6, 12. 2 times 7, 14.
I am sorry it took this long to finally write to you.
Hey, that I'm alive today is because of Mrs. Kaeli.
I have decided to include in my letter the very arms of my life.
Congratulations.
That way, we might cease to be strangers.
Mo fẹ́ kó ṣèlérí fún mi pé wàá yè.
Mo ṣèlérí, ìyá.
Agbára Elédùà, wàá yè, wàá dẹ̀ dẹni gíga.
Will you please be my wife?
Yes.
I'd love to live your life. Hi, good afternoon.
Ikú wa àjọkú, ìfẹ́ wa àjọlò.
Skyscraper tẹ́ construct fáwọn Johnsons and
You should just let me be.
Ló collapse.
You again? What do you want?
Tẹ́ gbé ọgbọ̀n,
Ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ yọ.
See, we don't belong to the same world. Fi mí sílẹ̀. Máa lọ síbi tó ti wá kémi náà wà láyé mi.
Ò ní bọ́m̀bẹ̀.